Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọkọ̀ Olúwa tó yìnbọn kí ẹ kí ẹ. Àyùbá máa wọlé Adéwálé. Ọmọ sáyìí máa wọlé rárá. Mr. Babu máa wọlé o. Yálé Àyùbá. Níkẹ́ni èké ọba fi ń rẹ̀ kọ́ṣọ́. Ọmọ ní sáyìí mọ̀ kí ẹ kí ẹ máa wọlé wáyé. Ọmọládé wálé Àyùbá bọ́ọ̀bù mi. Ọmọládé wálé Àyùbá bọ́ọ̀bù mi. Àyùbá ìkẹ́lẹ́ èké máa wọlé rárá. Mr. Babu ìkẹ́lẹ́ èké máa wọlé rárá. Adéwálé Àyùbá máa wọlé rárá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.